Ẹni tá a bá wí fún tó bá lájá ló ń gbó. Ajá tó máa sọnù kò ní gbọ́ fèrè ọlọ́dẹ. Àwí ìgbọ́ àfọ̀gbà wọn lòun ló mú kinní kan tó fi ń ṣe kinní kan. Kó jẹ́ tẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá kẹ́ bá mi parí ẹ̀. Kó jẹ́ ti tẹ̀yin ojúlùmọ̀ ọmọkọlẹ̀ kóòtù òjìrè kẹ́ bá mi parí ẹ̀. Nígbà tá à ń sọ ẹlẹ́nu wa ń rùn, à ń sọ fún yín wípé a fẹ́ kí àṣẹ kó padà sẹ́nu ẹ̀yin bàbá wa. À ń sọ wípé a fẹ́ kí gbogbo olóṣèlú kí wọ́n mọ̀ pé ọba ba lórí ohun gbogbo, kí wọ́n mọ̀ pé tọba làṣẹ. À ń sọ fún ẹ̀yin bàbá wa ní ilẹ̀ kóòtù òjìrè, gbogbo ẹ̀yin ládé ládé ládé, wípé ẹ ti sọ right yín nù. Àwọn people yóò recognize yín mọ́. Àwọn people yìí take yín for granted. Àwọn people yìí, wọ́n kàn fọwọ́ padà yín lójú ni. Wọ́n fìyà jẹ yín bàbá wa, wọ́n dẹ̀ yín bàbá wa láàmú, wọ́n sọ yín dẹni tí ò ní àṣẹ lẹ́nu. Ẹlẹ́nu wa rùn náà. Ẹ wòrán sìn, Olúwa ó ṣe é, nítorí ẹnujọ́ kìíní àwùnà tó ń rùn, òun ló wá padà di ẹnu tó jẹ́ wípé ó mú yes, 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 yes. Ẹnujọ́ kìíní àná tí ẹ̀yin bàbá wa sọ pé ó rùn, òun ló wá di ẹnu tó padà wá ṣe kíni, tó mú yes, yes, yes. Ẹ̀yin àgbà máa ní tí bá fẹnu mi gé obì fún yín, ẹ má jẹ, ṣùgbọ́n tí bá fi sọ̀rọ̀ fún yín, ẹ jẹ. Àtòbì àtọ̀rọ̀, gbogbo ẹ̀ lẹ́ ń kó jẹ nísìn. Gbogbo ẹ̀ làwọn bàbá wa ti ń kó jẹ o. Àtọ̀rọ̀ àtòbì, gbogbo ẹ̀ ni wọ́n grab. Tẹ́ bá gbọ́ "Grab your copy now", àwọn bàbá wa ni. Èmi wá gbà ládùúrà fún gbogbo ẹ̀yin orí adé ilẹ̀ kóòtù òjìrè wípé Ọlọ́run Olódùmarè, ọba àjọkẹ́ ayé, àṣàkẹ́ ọ̀run, á jẹ́ ká rí gbogbo ẹ̀yin orí adé ilẹ̀ Yorùbá pẹ́. Ẹ àníwọ bí gbogbo ẹ̀ ṣe ń lọ káya ọmọ burúkú. Á túbọ̀ máa ṣàdúrà náà ni wípé ọba tó nílẹ̀ á ṣe kíni, á dá àṣẹ padà sẹ́nu yín. Àṣẹ yín tí wọ́n ti gbà lọ, tí ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá tẹ fi wá ṣe kíni, tẹ fi wá pé bírí, tẹ pé bírí kòtó, tẹ fi wá sátọ̀ ní òfìfẹ́ lọ. Á ó lẹ́tìkẹ́ o, wàhálà, ó yẹ ká fi yín ṣẹ̀fẹ̀ ni o. Ẹ̀yin bàbá wa, wàhálà, ó yẹ ká fi yín ṣẹ̀fẹ̀ ni, so that ẹ lè tètè understand finally. Ẹ ní understand láàbọ̀ débi tẹ́ ẹ̀ ní mọ bó ṣe lọ. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, jẹ́ ti gbọ́ ẹ àwọn ọba wa ní Kogi, ní Kwara àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ah, Ọlọ́run mi, mo dúpẹ́ ìpè tó pè mí. Ṣé rí gbogbo ẹ̀yin tẹ́ máa attack mi, both group, both kí ló ti pè, comment section, wèrè lẹ́jọ́. Ẹ̀yin ni máa fàbọ̀ lé lórí mi ní báwọn bàbá yẹn. Wèrè níyìn, wèrè gidi. Ẹ Lady K ló sọ̀rọ̀, wèrè lẹ́jọ́. Níjọ́ kínní àná, mo gbé fídíò wá nígbà tí ọba Emir of Kano, Emir Ìlọrin, tó lọ ti ọba ilẹ̀ Yorùbá, ọba orí adé ilẹ̀ Yorùbá, tó lọ tì í mọ́lé. Mo sọ̀rọ̀ nípa ẹ̀, mo ní ṣe tirẹ́nu lẹ̀ ṣe tirẹ́nu ọkọ. À ń sọ wípé wọn recognize àwọn ọba wa, à ń sọ wípé wọn ò dá àwọn ọba wa mọ̀, à ń sọ pé wọn ò sanwó fún àwọn ọba mi ilẹ̀ Yorùbá. Wọ́n kàn fi àwọn bàbá ìṣe camouflage lásán ni. Wọ́n kàn pé wọ́n ní ọba ilẹ̀ Yorùbá ni, wọn ò jámọ́ kankan ní ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká sowọ́ papọ̀, ká gba àṣẹ padà sẹ́nu àwọn bàbá wa. Àwọn wèrè kan ní kí Lady K mórí wá kó gbọ́rùn. Ẹ rò bó máa sún mi, ó máa rẹ̀ mí ni. Tí bá ti ṣe program tán, máa jù sínú group wèrè yẹn. Tẹ́ bá wá wo ọmọ àlè nìyí, tẹ́ bá comment, wàhálà mi ní bú yín, mi ní fún yín lésì. Ibi tí n ti máa fún yín lésì ọ̀rọ̀ yín ni. Tí bá ti ṣe tán group yẹn, màá sọ fídíò yìí síbẹ̀, kẹ́ wò ó, kẹ́ gbà, kẹ́ jẹ́. So ẹ ti mẹ̀yìn, mo mọ̀ pé máa tún click lé lórí wọn bí yín rẹ̀, kẹ́ máa wo program Lady K. Ṣùgbọ́n àwọn bàbá wa tí èmi ń fight fún, tèmi ń fi ìtara sọ̀rọ̀, tèmi bá tiẹ̀ gbé wá lọ́gbọ́n ọmọdé, ṣé kò yẹ kẹ́yìn fọpọlọ àgbàlagbà gbá ni? Ṣùgbọ́n gbà tọpọlọ yín ti yòrò, ọpọlọ tèmi gan mú yes yes ju ti yín lọ. Ẹ̀yin Tinubu lẹ́wà. Àwọn wèrè group kan wà, àwọn tó wà ń bẹ̀, Tinubu lọ ṣiṣẹ́ fún wọn, wà máa lo camouflage. You are insulting the king, you are bú ọba, you are bú joyè. Ẹ rò bẹ́ẹ̀ mi wọ́n yálà yà yín ṣẹ́ ni. E dey pay you now. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹwà àwọn ọba Kánò, àwọn ọba Kogi, ọba Ìlọrin, gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá tó wà ní gbogbo àwọn ibi tó súnmọ́lé Haúsá, ilẹ̀ Fúlàní, gbogbo wọn mà ti sá lọ bá bàbá wa. Kọ́ ló ń jẹ́ ká rí bàbá wa, ká rí gbogbo yín tiẹ̀ ní, kọ́ ló ń jẹ́ ká rí yín pẹ́. Gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, kọ́ ló ń jẹ́ ká rí yín pẹ́. Ìyẹn ọba gidi ò yàtọ̀ sí olórí burúkú Àkànbí Ràṣídì, a lè rí pẹ́lẹ̀ Yorùbá. Ó máa tún dà wọ́n fáǹsì ẹ̀. Kọ́ ló ń jẹ́ rí gbogbo yín pẹ́ o, ẹ̀yin ọba gidi. Nígbà tá à ń sọ wípé Wọn ò recognize àwọn bàbá yìí. Una think say na lie, una think say na joke. Ẹ gbójú ayọ̀ sókè, ẹ wo ohun tó wà lójú fọ́nrán tẹ̀ ń wò yìí. Kí lẹ gbọ́ táwọn bàbá wa sọ yìí? Wọ́n ti dùn lọ bá bàbá olórí ọba aládé wípé we don't want to lose what? Our integrity. Àwọn ò fẹ́ lose integrity àwọn, àwọn ò fẹ́ lose ipò àwọn, àwọn ò fẹ́ lose power àwọn, àwọn ò fẹ́ lose àyè táwọn wà, because àyè tí gbogbo ọba ilẹ̀ Yorùbá wà, kò sí kékeré ọba aládé ní ilẹ̀ kóòtù òjíire. Ẹ̀yin wèrè tẹ́ mọ̀, mo sọ fún yín pé princess ní mẹ́rin bí mo ṣeré ni. Ọjọ́ ń bọ̀ lólúwa wí, ẹ̀ mọ̀ bí tí mo ti wá. Kò sí kékeré ọba nílẹ̀ Yorùbá. Ọba Yorùbá bá lórí ohun gbogbo ni. Now look at it sìn, nígbà tá à ń sọ nígbà yẹn náà wípé wọn ò recognize àwọn bàbá wa, wọ́n ti gba àṣẹ lọ́wọ́ wọn, wọ́n ti sọ àwọn bàbá yìí sínú ìgbèkùn. Yorùbá, ẹ jí, ẹ má sùn. Tẹ́ ń pariwo pé kẹ́yìn bàbá wa náà, kẹ́yìn náà ṣe kíni, kẹ́tẹ̀ tẹ̀lé wa, kájọ ṣe kíni, kájọ fọwọ́sowọ́pọ̀, kájọ fìmọ̀ ṣọ̀kan. Ẹ̀yin bàbá wa ò lè lọ ságbo lọ́jà, ṣùgbọ́n àwọn ọmọ tẹ bí, àwọn ọmọ báyìí, ara wọn ní Lady K. Mi ò ní weapon, ṣùgbọ́n mo lẹ́nu dákú. Kò sọ ẹni tí bá fẹnu mi kọlù tí ò ní mọ̀ pé nǹkan kọlù yálà ya fọ́fadà òun. Kò sọ́ni náà, àfi tó bá jẹ́ pọ́mọ àlèbàdàn ní mí lókù ní máa kọlù ẹ́ lò ní mọ̀ pé nǹkan kọlù yálà ya ìpẹ́ lẹ́nu mi. Ìní weapon, ìní ìbọn, ìlẹ́bí ìlara o. Àwọn nǹkan ẹ̀ṣẹ̀ wá family àwọn Lady K kiri. Lady K ò lẹ́bi. Ẹ̀yin ológun ṣọ. A sọ fún gbogbo àwọn bàbá yìí nígbà yẹn lóhùn, a ní wọ́n ti gba àṣẹ lẹ́nu yìí, a ní wọ́n recognize yìí. Emir tó kéré jù ní ilẹ̀ Haúsá, ní ilẹ̀ Fúlàní, wọ́n recognize ẹ̀, wọ́n gbé òṣùbà fún Sẹ́ríkí. Sẹ́ríkí ọjà ó níyì ju àwọn ọba ilẹ̀ Yorùbá wa lọ. Sẹ́ríkí tó wà ní àwọn ọjà, ẹ lọ sí Yaba market, Sẹ́ríkí wà ńbẹ̀. Ẹ lọ sí Òyìnbó market, Sẹ́ríkí wà ńbẹ̀. Ẹ lọ sí Ìdó market, Sẹ́ríkí wà ńbẹ̀. Ẹ lọ sí Mile 12, Sẹ́ríkí wà ńbẹ̀. Ẹ lọ sí Sábó, Sẹ́ríkí wà ńbẹ̀. Ẹ lọ sí ibo tún níná, ibo tún níná. Ẹ bá mi máa drop ẹ síbẹ̀ in case of next program. Ẹ lọ sí gbogbo àwọn ọjà yìí káàkiri, wọ́n ní Sẹ́ríkí. Àwọn Sẹ́ríkí yẹn lẹ́nu ju àwọn bàbá títí wa lọ nílẹ̀ Yorùbá. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣó dà bẹ́ẹ̀? Gbogbo ohun tá à ń fight fún nìyẹn, tí oníkálukú wá ń fi ìtara sọ̀rọ̀. Ó tiẹ̀ tó rú ẹ̀mí yìí tí mo máa sọ̀rọ̀ lọ sọ̀rọ̀ bọ̀, tí mo máa tún fi èébú sí with the hope pé àti ẹ̀ lè move wọn, iye wọn á lè ṣí. Ṣùgbọ́n kàkà kí iye wọn ṣí, àwọn dìdìrìn tó tẹ̀lé wọn, wọ́n fún wọn ní ìgboyà pé kò sí nǹkan kan, Lady K bàjẹ́ ni. How market báyìí sì ṣẹ́ tirẹ́nu lẹ̀ ṣẹ́ tirẹ́nu ọkọ́. Eré tí ò yẹ káwọn ọba ilẹ̀ Yorùbá sá, òun mà ní wọ́n sà yìí. Now ẹ lọ sí Kogi, ẹ lọ wò nǹkan táwọn ọba ilẹ̀ Yorùbá Kogi ń fèsì báyìí. Ẹ lọ wò ó, ẹ lọ sórí àwọn newspaper káàkiri, ẹ lọ wo ohun tí wọ́n face. Ẹ lọ sí Ìlọrin, ẹ lọ wo nǹkan tí àwọn ọba Ìlọrin tí wọ́n fèsì. Yorùbá ló ní Ìlọrin, Fúlàní ajáàkì ẹ̀ ni. Ilẹ̀ Yorùbá òun ní Ìlọrin, Fúlàní ajáàkì ẹ̀ ní. Ẹ jẹ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀ náà. Ẹ wá wẹnu lẹ wẹnu ọkọ akékékékéké anyányányányányá. Oníkálukú bẹ̀rẹ̀ sí ní gbé ọpọlọ títí ẹ̀ kalẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní sọ bó ṣe lè sọ wípé báyìí ni ẹ jẹ́ àṣe, báyìí ní kẹ́yìn bàbá wa ṣe. Ìgbà míì bàbá dẹ̀ ṣe program mi, bàbá dẹ̀ máa sunkún. Àwọn wèrè tó tẹ̀lé wọn, wọ́n rí yẹn o. Èyí tí n bá wá fi bú wọn lọ́ máa rí ẹrù bó dùn mí ni. Tí n bá bú wọn, tẹ́yìn bá rò pé mo bú wọn, mi ò bú wọn. Ọ̀rọ̀ ìṣítí ni mo sọ fún wọn pé bóyá tiẹ̀ lè dùn wọn pé, ah, irú ọmọ kékeré ló yí sọ́ọ̀tì wa báyìí. Ohun tá a ṣe tó fi yín sọ́ọ̀tì wa yẹn, má jẹ́ ká ṣe mọ́. That is what I'm trying to do, because mo ti gbìyànjú and a lot of people have tried their best láti put things to order, but they refuse. Now ẹnu ọ̀rọ̀ mi ti yọ o, mo ti lẹ́nu ọpẹ́. Ẹ wá wo àwọn ọba wa, wọ́n wá sá kíjokíjo, wọ́n wá lọ bá olórí aládé tọ́lọ́hun ò ní bá wa kúrò ẹ̀mí wọn, tó máa gùn lẹ́mìí dáadáa, tí wọ́n wá ní fi ìpọ́njú àti ìdààmú lòpọ̀ yẹn, ìyẹn bàbá wa Ọọ̀ni of Ifẹ̀. Ẹ wá wo outcome meeting. Kí Vanguard News tó lè gbé eléyìí síta, ṣe mọ ohun tí wọ́n ti sọ indoor? Ṣe mọ meeting tó ti ṣe? Vanguard gbé eléyìí síta so that by the time tí olórí aládé tó bá máa lọ face federal government, eléyà lè jẹ́ ẹ̀rí.
Wọ́n lè mọ̀ wípé yes, kì í ṣe pé bàbá dédé wá, wọ́n gbẹ́jọ́ wá bá wọn ni, and gẹ́gẹ́ bí bàbá gbogbo wọn, wọ́n gbọ́dọ̀ gbé ìgbésẹ̀. Ọba mi ti jọba nílẹ̀ Yorùbá sí more than 20 years, wọ́n recognize ẹ̀, wọ́n ò tiẹ̀ mọ́ lọ́ba, ọkọ̀ fi wọ́n ṣe camouflage ní láwọn bàbá títí wa tó yẹ ká máa proud of them, tó yẹ ká máa ṣe kí ni, ká máa gara wípé a ní àwọn bàbá kan ò bàbá àrà tọwọ́ yìí ọmọ tó jẹ́ pé tí ìta bá lé wa, à sá padà sílé lọ bá àwọn bàbá wa nílé tí ń ṣe àwọn bá wa wí ìsọ ọlọ́pàá níwájú bàbá wa, níwájú àwọn orí adé èjìgbàrà ìlẹ̀kẹ̀ lọ́rùn wí ìsọ ọlọ́pàá. Tí ọlọ́pàá bá ṣe yàmáyàmá, á sá lọ bá wọn nílé. Wọn ò ní kúrò nílé, wọn á dúnkokò mọ́ ọlọ́pàá níta wípé wá àìfọmọ rẹ̀ bọ̀ rẹ̀, stop that nonsense. But where are they today? Àtúbù mi o. Ẹ̀yin tẹ́ bá follow mi láti 2020, ẹ ti understand mi. Mo máa ń sọ pé òdìjọ́ ta bá gba ilẹ̀ Yorùbá, gbogbo ẹni tí mo ti ṣí ẹnu mi tí mo ṣe tí mo ti ṣe sí, I will come down and ṣe kíni, I apologize. But a máa gba ilẹ̀ Yorùbá yẹn náà, màá victimize yín, màá sọ ohun tó máa tọ́ fún yín, tó máa dùn yín. Láì wá sọ̀rọ̀ gan, ṣé ọ̀rọ̀ ò ti sọ rẹ̀ nísìn? Akékékékéké ayónónónó aṣàlọ̀ṣàlọ̀ ẹni amóríwá ká gbọ̀hùn. A sọ fún yín wípé ẹ̀yin bàbá wa, àwọn people yìí fìyà jẹ wá, àwọn people yìí pa wá nípakúpa, àwọn people yìí ṣe ìṣìkọ tí ò dáa fún wa nílẹ̀ Yorùbá. Ẹ̀yin bàbá wa ò máa sọ̀rọ̀ nítorí wọ́n gba Sátidé lọ́wọ́ yín, wọ́n gbé Sunday lé yín lọ́wọ́. Náà ẹ wá wò ó, àwọn tí mọ̀ pọ́jọ́ kan máa jẹ́jọ́ kan, kíní ìṣe máa ń máa sún yín débi tó jẹ́ wípé ẹ̀jẹ̀ ara yín ò ní gbà mọ́, omi ara yín ò ní gbà mọ́. Ìjọ kan máa jẹ́ ìjọ kan tẹ́ máa understand the pains tá à ń feel, tẹ́ máa understand nǹkan tá a mean tá a bá yín sọ. Òun ló délẹ̀ yìí o. Ẹ̀ tẹ̀ wá lọ Aláròyé débi táyé máa sọ pé propaganda lẹ́gbẹ́ síta. Ẹ lọ kọ́kọ́ níwèé ìròyìn, ẹ̀yin ọba wa, débi tó máa sọ pé propaganda ni. Ṣe lẹ lo Vanguard straight? Ẹ ti mọ̀ pé èèyàn ní propaganda nínú. Bàbá mi Ọọ̀ni of Ifẹ̀, Ọlọ́run á jẹ́ rí yín pé bàbá mi, àwọn ìyá máa pọ̀ sí láàfin, ọmọ náà máa pọ̀ sí láàfin ni. Ṣọ́tọ̀ bí ọ̀tọ̀, ẹ jẹ́ kàṣẹ padà sẹ́nu ọba. Asán lọ́rọ̀, akọ́ lórin, apá nílù, apá làlọ́, apá lóṣùmàrè, apá ní gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ẹlẹ́nu wá ń rùn. Ẹ̀yin ìyá yìí, bàbá tẹ́ wò mí, tí n bá sọ fún yín wípé iná ń jó lórí omi, ẹ pé lọkọ eérú wá ni, ẹ má wulẹ̀ béèrè pé bo ló ti ń jó eérú ẹ̀ ní kẹ́ demand fún. Mo sọ fún yín, mo ní a lot is happen, a lot ló ń ṣẹlẹ̀ ní underground tí wọn ò dẹ̀ fẹ́ kẹ́yìn èèyàn mọ̀. Ṣùgbọ́n ìtọ́ bá ti fún ara wọn gbé síta, ẹ̀yin tẹ́ bá follow mi dáadáa, ẹ mọ̀ pé Àyọ̀ká máa ń sọ fún yín. There are so many things tó jẹ́ wípé a kò máa ra fojú overlook báyìí pé dìgbà táwọn fúnra wọn bá gbé síta ká tó bá wọn gbé síta, tá máa ignore. Tí èmi Àyọ̀ká bá sọ fún yín wípé èló ti ń ṣẹlẹ̀ l'underground lábẹ́lẹ̀, ẹ believe. Ṣẹ́rí protest tó ṣẹlẹ̀ yìí, túnú àṣírí lọ́lọ́run fi ṣe. And there are so many secrets tó ti leak out before this protest tí wọ́n ṣàṣì try tó ń wá gbogbo ọ̀nà láti pa mọ́lẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá àtàtà, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ọmọ kan tí ẹ̀ kì í ṣe ọmọ àlè, ẹ̀yin ìran ọmọ aládé, ẹ̀yin ni mo bá lọ́rọ̀. Ẹ jẹ́ ká jí, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ ká gba ìran wa kúrò lóko ẹrú, nítorí ẹnìkan, nítorí ọ̀la ni. Ẹ fi ọ̀tẹ̀ sílẹ̀, ẹ fi àbòsí sílẹ̀, ẹ fi rìkíṣí sílẹ̀, ẹ jẹ́ ká bọ́ lóko ẹrú. Ẹ má jẹ́ kí olóòótọ́ continue àti máa kú sípò ìkà. Fúlàní ọ̀rọ̀ gúnṣẹ́, Fúlàní tó lè wò sùsù tó lè pa àwọn bàbá wa ní ìpakúpa. Ṣé yẹn lẹ̀mí èmi àti ẹ̀yin máa wá jọ wọ́n lójú lẹ́yìn kan lọ́ọ́ máa fi wá lé wọn lọ́wọ́ mú? Ẹ̀yin bàbá bàbá tẹ̀ wọ́n ń pariwo nísìn wípé ẹ fẹ́ lose integrity yín, ẹ fẹ́ lose ipò yín, ẹ fẹ́ lose opportunity, ẹ fẹ́ lose ààyè tẹ wà, ẹ fẹ́ lose irú èèyàn tẹ jẹ́ láwùjọ, ẹ fẹ́ kí wọ́n recognize yín, ẹ fẹ́ kí wọ́n mọ̀ pé ọba ni yín tẹ bá lórí ohun gbogbo. Ṣé a ṣẹ̀ṣẹ̀ sọ fún yín ni? Ṣe bẹ́ẹ̀ lẹ́nu wa rùn ni? Àwọn new idiot mumu followers, wọ́n follow yín, wọ́n pẹ̀lú wọn láti máa tọ̀ yín, wọ́n jẹ́ kẹ́ gbọ́ òtítọ́ ọ̀rọ̀. Tó bá jẹ́ pé gbàtà tí sọlẹ̀ ti gbọ́ ni, by now 2024 àní bára wa nínú mess táwa bára wa tó wá lẹ́tìkẹ́ tó bá badẹ̀ sí yìí.
A ní bára wa nínú òṣì àti ìyà tí a wà yìí. A ní bá wọn nípìn nínú ẹ̀sín àti ebi àti ìyà 2024. Ṣùgbọ́n gbogbo yóò ṣe kí ni ẹ gbọ́, ẹ ti torí wípé ìṣàkọọ́lẹ̀ ṣíchìnchì ṣíchìnchì. Mo má kábíyèsí, mo dúpẹ́ ìpè tó pè mí Ọlọ́run. Ẹ wò ó, lóòtítọ́ ni mí, mi ò nídìí àti lẹ́ni, mi ò nídìí ẹ̀. Olóòtítọ́ kì í lẹ́ni. Bẹ́ẹ̀ ni mo sọ nígbà yẹn náà. Mo rántí gbogbo àwọn program yẹn tí mo ṣe. Tẹ bá ní kí n lọ máa gbé wá, thank God wípé short short video báyìí ló wà lórí YouTube mi, máa gbé gbogbo ẹ̀ padà wá fún yín kẹ́ wò ó. Mo sọ láwọn ọgbà yẹn náà, mo lẹ́yìn bàbá wa, mo ní nǹkan tẹ́ ẹ jẹ yóò tó nǹkan níwájú ògo ọlá àti ọrọ̀ tẹ́ máa jẹ nígbà tí a bá gba ilẹ̀ Yorùbá tán. Mo ní ipò tí ẹ máa wà, ó máa jẹ́ ìyàlẹ́nu fún yín wípé ṣé pé oore ńlá lọ́lọ́run ṣe yín tó sọ yín di ọba ní ilẹ̀ káàárọ̀ òjíire. Mo lè má ti torí àwọn nǹkan tí ò tó nǹkan. Fúlàní akó màálù wá wá fún yín lọ́mọ, ẹ̀ ń do pàpàpà, ẹ̀ gbádùn wákàtí 5 lórí bẹ́ẹ̀dì, ẹ̀ tún òwe fèsì. Fúlàní á fún yín ní màálù, ẹ̀ wọnú agbo ẹran báyìí, inú yín á dùn pé ah, màálù mi ló pọ̀ tó tó yìí. Wọ́n á ra ọkọ̀ bọ̀gìnì bọ̀gìnì sí yín nídìí, inú yín á dùn pé yes, mo ń lọ sípàdé lọ́balọ́ba, ẹ bá mi lọ fọ jíìpù yẹn, jíìpù tó ẹ̀ṣẹ̀ gbé wá yẹn ni mo fẹ́ lò. Mo ní gbogbo nǹkan wọ̀nyí tó jọ yín lójú yìí, ó kéré nínú ògo tí ẹ máa lò ní ilẹ̀ Yorùbá tí ilẹ̀ Yorùbá bá dúró. Mo ní ṣe rí gbogbo nǹkan wọ̀nyí, ọkàn fún yín lásán ni. Inú mi dùn wípé ọ̀rọ̀ mi ṣẹ. Ṣe bóun lẹ ti mọ bó ṣe ń lọ, ẹ ti mọ scores. Ṣe bóun lẹ ti mọ scores nsìn? Mo kékékéké, mo ṣàlọ̀ṣàlọ̀. Àwọn tó tún jẹ́ ìyá fún mi nínú iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ tí wọ́n agitate Yorùbá Nation, gbogbo wọn kékékékéké. Àwọn tó tún jẹ́ àbúrò fún mi, wọ́n kékékékéké. Ẹ yóò bá wọn, ẹ jẹ́ ká dá dúró, ẹ jẹ́ ká bọ̀. Ẹ ní kí la fẹ́ jẹ, kí la fẹ́ mu tá bá dá dúró? Àbí kìí ṣe bẹ́ẹ̀ ṣe béèrè nìyẹn? Ẹ ní kí ló ń jẹ́ Yorùbá Nation? Yóò support Yorùbá Nation o. Kí Sunday Igboho ya lọ ṣe jẹ́jẹ́, kó lọ sinmi ẹ̀dọ̀. Gbogbo tó ń lé filanga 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 yìí, kó ya lọ fi sùúrù sí i. Ẹ sùúrù ni kó ṣe o. Nígbà tó lórí aládé tiẹ̀ tún máa wá bọ̀rọ̀ jẹ́, wọ́n léyìn kì í take law into hand, but Fúlàní ń take law into hand. Fúlàní ń pa àwọn ògo lẹ́yìn nípakúpa. Fúlàní ṣe wẹ́tí, ó ń pa àwọn ògo ilẹ̀ Yorùbá nípakúpa. Ìsílẹ̀ ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ pé ẹ fẹ́ lose integrity yín, ẹ fẹ́ dá dúró, àbí bẹ́ẹ̀ kọ́? Ọlọ́run ṣe rí gbogbo ẹ. Ó ní post kan. Ẹ wo fọ́tò tí mo sáré fẹ́ yà yìí, ẹ wo fọ́tò yẹn, ẹ sáré wo fọ́tò yẹn, ẹ sáré wò. Ẹ jẹ́ kémi náà gbé wá lọ́dọ̀ mi bí báyìí, ká wá ká nǹkan tó wà bẹ̀. Nǹkan tó wà bẹ̀ yẹn la fẹ́ lò. Kábíyèsí rẹ̀ Elédùmarè, ìyẹn ló ń pè ní kábíyèsí Ọlọ́run ayọ̀, ẹni mímọ́ funfun báláwo, àkàwé ò sí láyé lọ́run o. Ẹ tí ń bẹ, ẹ ó máa bẹ. You are majesty, ẹ tóbi jù. Mo káwọ́ sókè farúgbó ọjọ́, ìdọ̀bálẹ̀ rẹ o, mọ́gàjì ọ̀run. Náà ẹ wo fídíò tí mo fẹ́ fi, fọ́tò tí mo fẹ́ fi wọ̀nyí, ẹ sáré kọ ka ohun tó wà bẹ́ẹ̀. Ó ní, "If they insult you, don't worry." Òun lọ́rọ́ Lady K. Don't do what? Don't worry. You are coming with a result. Your result will insult them. Òun lẹ́lẹ̀ tó wà nílẹ̀, result mi ti wá padà, ó ti insult yín, because kí wọ́n ṣe mí nìkan, gbogbo àwọn tá dúró tán, tá pariwo láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, tí ẹ insult wa, tí ẹ bú wa, tẹ sọ oríṣiríṣi sí wa lára, our result is out tó máa wá insult yín. Òun ló wá mẹ́yìn bàbá wa ń sìn yìí tí lè wá gbà yín tọ́nà gbà yín, tẹ wá ń sá kíjokíjo. Ó dọ̀dọ̀ lórí ọba aládé. Ọlọ́run á ṣàjẹ́ kí n rí gbogbo yín pẹ́ kúrò nípa yín fún mi. Èmi máa ń sọ kinní kan wípé téèyàn bá ti mọ òtítọ́, mi ò bá jà mọ́, but tó bá ṣì wà in the wrong channel, mi àti ẹ̀ ò lè agree. Nísìnyí tẹ́ ti mọ òtítọ́, tẹ́ ti mọ̀ wípé integrity yín, wọ́n ti sọ sínú ṣáláńgá. Integrity yín, wọ́n ti sọ sínú bọ́là. Integrity yín, wọ́n ti sọ síbi tí ò yẹ kó sọ sí. Nísìnyí tẹ́ ti mọ̀ yìí, èmi á ṣe kí ni? Màá nífẹ̀ẹ́ yín dénúdénú. Àní mi ò ní wá gbogbo ẹ̀yin ọba tẹ́ lọ sọ́dọ̀ ní òfìfẹ́ tì. Ikú ò ní pa yín fún mi. Ẹni bá ti mọ òtítọ́, èmi àti wọn ò ní jà. Ìjọ tó lùwò Àkànbí Rasheed tó bá ti mọ òtítọ́, èmi àti ò ní jà mọ́. Màá bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà fún, màá bẹ̀rẹ̀ sí ní pọ́nlé. Ẹni bá ti ṣe òtítọ́, tó ti ṣe òtítọ́, látara wípé òtítọ́ tí mo fẹ́ ni wípé kẹ́ support ohun tó wà ńlẹ̀ yìí kí ìran Yorùbá bọ́ lóko ẹrú. I stand for ìran Yorùbá.
N tó jẹ mí lógún nìyẹn, not any other thing. Yorùbá nation freedom, that is what I'm after. That is the reason why tí mo rìnrìn àjò tí èèyàn kankan rìn nínú ìran mi rí, both father side, mother side, both husband family, none of them tó rin ìrìn àjò yẹn rí. Nítorí Yorùbá freedom ni mo ṣe rìn, and I will not back up until tá a bá gba Yorùbá nation, tí ìran Yorùbá bá bọ́ kúrò ní ìlú Nàìjíríà tí wọ́n ti ń pa wá ní ìpakúpa, tí wọ́n ti ṣe wá ní ìṣekúṣe. That is when I will back up. Ní máa ẹ̀ṣẹ̀ sinmi. So if you like, insult me from today till tomorrow, the insult will come back. Á wá di result ayọ̀ fún èmi, and then you will be in shame. You will be shameless. You will be what? You will be shameless. Aṣàlọ̀ṣàlọ̀, pariwo pariwo, ẹ jẹ́ kí ìran wa bọ́ lóko ẹrú. Ìyà yìí ti pọ̀ jù. Àwọn ọba títí wá, àwọn bàbá títí wá. Okay, for example, ẹ wo ọba kí ló lòun jẹ́ tó lọ kúnlẹ̀ fún governor Ọ̀yọ́, Governor Dàpọ̀ Abíọ́dún, ọba nítorí of Ìtorí land. Wọn tún wá kúnlẹ̀ ní kọ̀rọ̀ yàrá o. Olùtorí of Ìtorí land is one of ọba tó nípọn tọ́lọ́ dẹ̀ máa jẹ́ kí n rí àwọn náà pẹ̀. Máa count as a mistake, but kò yẹ kí irú mistake yẹn kó wáyé lọ́dọ̀ ọba ní ìta gbangba, ní gbangba ojútáyé, níbi tí wọ́n ti ń ṣe ayẹyẹ, tí lọ́balọ́ba jókòó sí, tí gbogbo ènìyàn wà rẹpẹtẹ sí, kí orí adé dẹ̀kúnlẹ̀ fún governor. Abẹ́ máa tó lẹ́ẹ̀rí yẹn náà. Ẹ̀yin dìdìrín tẹ̀ ń bú Lady K, ẹ̀yin tẹ̀ wá Lady K insult too much, Lady K do this, do that. Ṣẹ́mọ́lẹ̀ tún rí yẹn náà lẹ́yìn òpònú amukú mẹ́kọ̀ọ́ yín ní ìmọ̀ insult yìí. Anybody insult you, come for me, you collect. Wàá wá máa wo fídíò yẹn ní kọ̀rọ̀ yàrá ẹ, inú ọmọ bí ẹ, ara máa ta ẹ, òkú ẹ báyìí á máa jò, ẹpọ̀n ẹ á jò pé yé wọ́n ní Lady K fọ̀rọ̀ gún lára báyìí. Ó mọ́ra ẹ̀ náà, ó mọ́ra ẹ. Wàá tún wá rí another show mi báyìí, wàá lọ comment burúkú síbẹ̀. Ewé ojú omi ò ní ìsinmi, ò ní nísinmi, ò ní nísinmi ni mo sọ fún ẹ yẹn. Àfijọ́ tó bá dẹ̀yìn lẹ́yìn Lady K, àfijọ́ tó bá tó sọ wípé yes, tó bá tó jí nítorí ìwà olè Tinubu olórí burúkú tẹ tẹ̀lé tó ba ayé jẹ́, tó bọ̀ òun jẹ́. Tinubu ba ayé jẹ́, wọ̀ òun ṣùṣù bí ẹni tí ò ní kú mọ́, and you want me to respect that kind of person? Tinubu pa thousands of ọmọ nítorí the EndSARS, and you want me to respect that person? Kò ní dá fún gbogbo yín papọ̀. Mi ní kúrò ní group yẹn fún yín. Keep on insulting me. Mo ṣe máa fún yín jẹ́ gbangba wálé àrẹ. Ìwọ insult mi nínú group, kémi wá fún ẹ jẹ níta gbangba. Yeah, Lady K, ẹrù jẹjẹ fáwọn ọlọ̀tẹ̀. Ọ̀tán bí ọ̀tán, odidi orí adékúnlẹ̀ ní ìta gbangba. Ẹ̀dẹ̀ ni wọ́n ṣe the right thing. Ṣáwọn ogun ò ti sọ integrity wọn nù? Ṣé wọn sọnù? Now look at it. Ẹ wo bí ta bára wa now. Ẹ tún bá mi gbójú ayọ̀ sókè, ẹ bá mi wo fọ́tò tí mo tún fẹ́ fi hàn yìí. Mi ní wá gbogbo yín tì, ẹ ní dààmú. Àdúrà lèmi máa máa ṣe fún yín. Ìwọ tó hate mi gan, máa ṣàdúrà fún ẹ. Kí lẹ tún rí níbi fọ́tò eléyìí? Kí lẹ gbọ́ tó sọ pé bandit ṣe? A whole captain, after 9 months wedding, àwọn bandit padànù. Bandit tó lè pa captain, captain, captain ní army. Ah, yóò bẹ́ẹ̀ jí o. Ẹ̀yin ọlọ́tẹ̀, lọ gbágbára sílẹ̀ àbí kí n máa gbàdúrà. Ẹ dẹ̀ mọ̀ pé tí Lady K bá sọ̀rọ̀, ó máa ṣe ẹ̀rọ á fi fún mi ní ọ̀fẹ́ ni mo gbà látọ̀dọ̀ ọba tó ní ẹ̀mí mi. N bá sọ̀rọ̀, ó máa ṣe, máa padà wá fi ń ṣe ẹ̀yẹ. Kí n kú sọ fún yín pé kógun Nàìjíríà já yín. Àwọn tá sọ bẹ́ẹ̀ fún jọ́ kìíní àná, ó já wọn nà. Àwọn tí Lady K ẹbọra tí ń gbénú ayé tó sọ bẹ́ẹ̀ fún jọ́ kìíní àná, ó já wọn. Mo padà wá fi wọ́n ṣe ẹ̀yẹ lórí social media, tí mo tún padà wá bá wọn bẹ́ẹ̀ náà kó má jẹ́ kógun Nàìjíríà já wọn mọ́. Kéèyàn tó dé ipò captain, ẹ wo àlàkọjá. Ẹ̀yin bàbá wa, gbogbo ohun tá à ń fight fún ni. Kẹ́ tó dé ipò ọba aládé, ẹ wo àlàkọjá yín, kí bandit dẹ̀ pa yín dànù píá.
Kí wọ́n dẹ̀ ṣe kí ni? Kí wọ́n pa yín, kẹ́ jìyà, kẹ́ dààmú, kẹ́ tọ́ ọmọ, kí bandit dẹ̀ gé orí ẹ̀ bọ́lẹ̀. Ṣé ohun tó dáa ni? Now, ẹ wo this captain. Ṣé mọ ibi tó là kọjá kó tó di captain? Ó débẹ̀ tó ń ṣe ìgbéyàwó, ìgbéyàwó lò 9 months, bandit gé orí ẹ̀. Kò tán síbẹ̀ o. There is one picture, video, mi ò lè show ẹ̀ lórí social media, but má kà fún yín. If you want to see that video, you are free to do what? To call me. I will send it to your WhatsApp. You know I don't come outside without evidence. I will make sure I have my own evidence. Farmer ni o. A ti ṣe program àwọn farmer lóríṣiríṣi. Ẹ̀yin bàbá wa, ṣe ń gbọ́? Kẹ́ lè mọ̀ pé kì í ṣe yìí nìkan lógun yìí ń jà, kẹ́ lè mọ̀ pé ọ̀rọ̀ integrity yìí ó ní agbára, because tí integrity yìí yẹn tí ò bá sọnù ni, ẹ ti sọnù already. Tí ẹ bá sọ integrity yìí yẹn nù ni, Fúlàní ò ní mọ̀ pa níyín ní bàbá, kí Fúlàní máa dúnkokò mọ́ wa, kó máa pa wá. Ẹ gbọ́ mi, ẹ̀yin yẹn, bá mi share fídíò yìí. Ọ̀rọ̀ ìṣítílélẹ̀ kò bá jáde. Ẹ̀yin ẹ̀ta, ẹ̀yin náà comment síbẹ̀. Tí Fúlàní bá mọ̀ pa níyín ní bàbá ni, tẹ́ ẹ̀ ti sọ integrity yẹn nù ni, Fúlàní ò ní ṣe wẹ́tí, wọn ò ní máa pa wá ní ìpakúpa. Ṣé ọmọ Yorùbá lè lọ sí Kánò àbí Mẹ̀dúgùrí àbí Zaria, Zamfara, kó lọ máa pa wọ́n ní ìpakúpa ń bẹ̀ tí ẹ̀mí àwọn wà ń bẹ̀? Ṣùgbọ́n nítorí ẹ̀yin ti sọ integrity yín nù already, Ọlọ́run á dẹ̀ bá wa restore ẹ̀ fún yín. Àwọn onílẹ̀ á dá padà fún yín ní agbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin bàbá wa, gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá pátápátá, Ọlọ́run á dá gbogbo ohun tó sọnù lọ́wọ́ yín, á dá padà fún yín, on one condition: tí Yorùbá Nation bá dá dúró ni. Tí yóò bá dá dúró, ẹ má jẹ́ tún sọ̀rọ̀ débi tó máa bí yín nínú. Integrity tẹ́ sọnù, òun ló lè jẹ́ kí Fúlàní máa wọnú oko, kó máa pa wá ní ìpakúpa. Òun ló fà á tí Fúlàní fi ń fi ẹran jẹ oko wa. Òun ló fà á tí Fúlàní fi ń ṣe wá ní ìṣekúṣe. Òun ló fà á tí wọ́n fi ń kidnap àwọn ìyá wa, tí wọ́n kó bá sùn fún wọn gidi. Tẹ́ bá ń gbọ́ mo mọ ní bọ́dì jẹ́ kó mọ̀, àwọn Fúlàní ni o. Ìrúkúrú ni wọ́n ń rún àwọn màmá lóko. Kí Ọlọ́run bá wa délẹ̀ fún Lámídì Adéyẹmí, ikú bàbá yèyé, Aláàfin Ọ̀yọ́ tó wàjà. Kí bàbá tó wàjà, fídíò yẹn wà ní social media o. Bàbá ní wọ́n kidnap odidi ọba aládé. Nígbà tí bàbá pe conference meeting pẹ̀lú gbogbo àwọn ọba aládé, wọ́n ní wọ́n kidnap ẹ̀. Àwọn làwọn tún gbé owó sílẹ̀ táwọn tax ra àwọn tí wọ́n fi lọ gba odidi orí adélẹ̀ lọ́wọ́ Fúlàní. Ẹ̀yin ọmọ kọlẹ̀ Yorùbá, ṣé lè yẹ kó rí bẹ́ẹ̀? Orúkọ sister mi yẹn, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Orúkọ yẹn mú yes. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ kí Fúlàní kidnap orí adé ilẹ̀ Yorùbá, kó tún wá jẹ́ pé àwọn first class king ni wọ́n máa tún wá dá owó tó lọ fi gba ọba yẹn sílẹ̀? Lẹ́yìn tí wọ́n gbà yẹn sílẹ̀ tán, ah, bàbá láàfin, ikú tó parí yìí kò ṣe eré. Kò yẹ kẹ́ tí lọ, kò yẹ kí bàbá yẹn tí kù, kò yẹ. Òótọ́ ni wípé igi tó da kì í pẹ́ nígbó. Nígbà tó lòtítọ́ bá lọ tán, láyé máa ń sọ wípé, "Ah, lágbájá má gbìyànjú o." Ẹ wò gbà tí bàbá yẹn wà láyé, àwọn èèyàn mọ orí èèyàn tí bàbá jẹ́ àfìgbà tí bàbá kú. Ibẹ̀ ni bàbá tuntun ti ń sọ̀rọ̀. Mo wo fídíò yẹn ní 2022 January ní fídíò yẹn, láfítà tí mo dé láti ọ̀dọ̀ àwọn DSS ní fídíò yẹn jáde, tí mo rí fídíò yẹn, kó tó di pé bàbá wa kú ní bí oṣù kẹta sí i. Bàbá tún wá ní láti máa sọ wípé náà ṣé báyìí ni mo wo fídíò yẹn ṣá, àbí 2021? Mo ṣàmọ̀ pé kò pẹ́ tí fídíò yẹn jáde. Òun ni bàbá kú, òun ni bàbá wàjà. Bàbá tún ní láti máa sọ nínú fídíò yẹn pé bẹ́ẹ̀ náà ni wọ́n kidnap ọba kan àtìyàwó àtọmọ tó ń bọ̀ láti party ní ojú ọba aládé. Fúlàní dẹ̀ báyàwó àtọmọ ẹ̀ sùn, á dẹ̀ ní kó máa fẹ́ra fún àwọn. Ṣé ẹ̀ tí sọ integrity yìí nù? Gbogbo táwa fight fún nìyẹn. Ẹ wá lọ sí àwọn ìgbèríko káàkiri, kẹ́ lọ wò kan tí ojú àwọn ọba yẹn ń rí. Mo fẹ́ lè sọ pé lórí social media, pàápàá láàrin àwọn tó ń sọ̀rọ̀, speaker orí social media, Lẹ́yìn àwọn tó gbé news yẹn jáde, èmi ni second person tó sọ̀rọ̀ nípa Emir Ìlọrin tó ti ọba Kogi mọ́lé, tó lọ sọ́sí cell. Ọba yẹn dẹ̀ ti wà ń bẹ̀ for more than 20 years, wọ́n sanwó fún. Why tí wọ́n sanwó fún? There is one bàbá mi náà, kábíyèsí kan náà tí mo gbé wá sórí platform mi, tí mo interview bàbá yìí. Bàbá yìí náà gba salary o ní ilẹ̀ Yorùbá. Wọn ò dẹ̀ kéré nu ọba o, ṣùgbọ́n wọn ò jẹ́ kó ṣe kí ni, kó recognize wọn. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Yorùbá, ẹ jí, ẹ má sùn, ẹ fi ọ̀tẹ̀ sílẹ̀. Ìyà yìí ti pọ̀ jù. Àwọn Fúlàní tó lè pa odidi captain, kí ni wọn ò lè pa? Ta ni wọn ò lè ṣe lọ́ṣẹ́? The video tí mo sọ wípé mo tún ní lọ́wọ́, this is the video. Ẹ̀gbọ́n ẹni yẹn gangan ló kọ́kọ́ send video yẹn sí mi. Ẹ̀gbọ́n ẹ̀ wà l'Amẹ́ríkà. This man is a farmer. Wọ́n lábúrò ló jẹ́ sáwọn ládùúgbò. Wọ́n lábúrò tó dẹ̀ jẹ́ sáwọn, ó ti kúrò ní just area brother, ó ti di blood brother. Ṣàdédé ló dédé palayé l'Amẹ́ríkà pé Fúlàní ti pàbúrò ẹ̀ sóko. Fídíò yẹn ló tún trend lọ́wọ́ báyìí sí. Wọ́n pa, wọ́n tú ìfun máa yẹn síta. Ìdí tá a ṣe lè show ẹ̀ lórí social media nìyẹn. Títí di bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ tó fi lọ gbé òkú máa yìí, ajá ọdẹ ó jókòó tí lẹ́gbẹ̀ẹ́ síbi tó pa sí ni. Máa yẹn wọ́, ó tiraka, ó bọ̀ látọkọ ẹ̀ ní o. Ẹ̀yin bàbá wa tẹ́ ẹ fẹ́ gba integrity yín padà, tẹ́ ẹ fẹ́ kó sọnù, ká lè mọ̀ wípé the only solution fún wa ni wípé ká bọ́ kúrò ní Nàìjíríà. The more we remain Nigeria, the more tójú máa ma rí rẹ́dẹ̀rẹ́dẹ́, the more tá máa ma sọ ipò nù, the more tá à ní ní value bí ó ti wù kó mọ títí níbà. Eṣinṣin máa níyì jù wá lọ ní ìlú Nàìjíríà ní ọwọ́ Fúlàní àtàwùsá. Tí ẹ bá gbọ́ pé Fúlàní àtàwùsá ń bára wọn jà, ẹ má tì torí ẹ̀ gọra yín o. Ẹ gbádùn Lady K, ẹ má torí ẹ̀ gọra yín wípé àárín wọn ò tó. Ẹ̀yin ni kẹ́ find solution sọ̀rọ̀ ara yín, káwọn méjèèjì má padà bọ̀ wá fàbọ̀ lé yín lórí. Ìran Yorùbá, ẹ jí, ẹ má sùn. Àwọn kan ní Ọlọ́run ṣé o, Ọlọ́run ti dà wọn Fúlàní lédèrú, Ọlọ́run ti ṣe kinní kan fún wọn. Ibẹ̀ ni ẹ jòkó sí lórí irọ́ èdè wọn tó dàrú yẹn. Tí ẹ̀yin ò bá tètè find solution sọ̀rọ̀ ayé ara yín, wọ́n wá fàbọ̀ lé yín lórí. Ẹ mọ̀ pé Ọlọ́run òṣọba àjòjì, kì í ṣe Ọlọ́run kẹtù. Bọ̀dá yìí send fídíò yìí sí mi pẹ̀lú voice note, pẹ̀lú ìbànújẹ́ ọkàn. Fídíò yìí mà ti circulate. Kí lẹ́nu yìí ṣe? Ẹ jẹ́ kí n ka lẹ́tà tó bá wá, ẹ jẹ́ kí n kà á fún yín. Short one ni màá kà ń bẹ̀. Ẹ̀mí ní go deep púpọ̀, àdẹ̀ lè show fídíò yìí. Wọ́n ní a farmer was reported killed last night on his way home from his farm at Yuba Akoko, Ondo State, by the Fulani from a neighbor village. Tí ẹ bá rí ìṣọwọ́ tí wọ́n fi pa máa yìí, ẹ máa sun ẹkún ni. Fídíò yìí ò ṣeé ṣò lórí ẹ̀rọ ayélujára. Fídíò yìí ò ṣeé gbé síta. Ó ń circulate kiri. Ẹ wá tí wọ́n mọ the funniest, ẹ̀yin bàbá wa, àfi tí Yorùbá Nation bá dá dúró. Ṣé rí àwọn people, wọ́n ti mọ̀ pé gbogbo kínní a lè post ẹ̀ sórí íńtánẹ́ẹ̀tì débi táwọn international body máa rí, débi tí gbogbo àjọ àgbáyé máa rí. Ẹ̀ẹ́dẹ̀ lè rí káwọn newspaper tó tẹ̀ tó ní fọ̀kútán lè kanná kí wọ́n gbé àwọn kìíní. Ọwọ́ ń ṣe ìran Yorùbá lọ́ṣẹ́, wọ́n ń ṣe ìkà fún wa, wọ́n ń pa wá. Tẹ bá gbọ́ underground, wọ́n ń pa wá sábẹ́nú, wọ́n ń pa wá sábẹ́nú. Àwa máa gbé fídíò kiri nínú group pé ẹ tún wọlé, ẹ tún wọlé, ẹ tún wọlé. Àwa máa dájà poró. Àwa ní kí Lady K dákẹ́, kó pọ́n balẹ̀, kó pọ́n jòyè ní abẹ́ ṣí èrè ni, abẹ́ ṣí èrè ni. Pọ́ńta nílé ní ibo lẹ ti ń bọ̀ ká kùlù fòye. Àfi tó bá ti dúró láti ṣe kíni, láti gbà tiwa, tó bá dìde, tó bá speak on our behalf ni máa pọ́n wọlé. Àwọn Fúlàní fojoojúmọ́ ṣe ìkà burúkú burúkú fún ìran Yorùbá. Ó di ẹ̀mí ló tẹ́tí gbọ́ pé tó ní Kánò o, àwọn Yorùbá wọ́n ti lọ pa àwọn Fúlàní nípakúpa o. Ní Yobe o, àwọn Yorùbá wọ́n ti lọ pa mọ́là nípakúpa o. Ní Sàfàràwá o, àwọn Yorùbá wọ́n ti pa wọ́n o.
Yorùbá bandit, Yorùbá kidnapper, ìjẹ́ gbọ́ bẹ́ẹ̀? Who are those kidnappers? Who are those terrorists in Nigeria? Fúlàní àtàwùsá. And you want us to remain one religion, one nation with them? Ibo ló ti ń ṣerú ẹ̀? Ẹ stop sọ bẹ́ẹ̀. Now ẹ wo ìdílé aláyọ̀ tí àwọn Fúlàní sọ sínú ìbànújẹ́ ní every blessed day. Àti mọ́là mọ́là àti Fúlàní o, kò sọmọ rẹ́dùn bọ́ wọn o. Ẹ gbàgbé, kò sí yàtọ̀ nu wọn o. Omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ni wọn, omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ni. Mélòó lẹ ti gbọ́ wípé yes, Yorùbá o, àṣírí tú o, wọ́n ti lọ mú àwọn Yorùbá, àwọn Yorùbá ni wọ́n operate níbi, Yorùbá nìkan ni o, bọ́n ṣe mú àwọn bandit, gbogbo àwọn bandit tó wá mú where are they? Nígbà tí mo wà ní DSS custody, mo rí bí wọ́n ṣe lẹ fọ́tò gbogbo wọn lọ tọ́lẹ́ni tó bá bá wọn rí wọn kó pe phone number yìí. Mo wá ń bira mi léèrè wípé ẹ̀yin tẹ́lẹ̀ get fọ́tò gbogbo àwọn people yìí wípé they are the leaders of the terrorists in Nigeria, they are the leaders of the bandits in Nigeria, báwo lẹ ṣe get fọ́tò wọn tẹ́ẹ̀dẹ̀ rí wọn mú? Ṣebí Gumi ni bàbá ìsàlẹ̀ wọn. Ṣé DSS fẹ́ sọ wípé ojú àwọn fọ́? Àwọn DSS tó lè gba order láti lọ mú Sunday ọmọ Adéyẹmọ tí ò pààyàn, tí ò bá tèèyàn jẹ́, tí ò ṣèkà fún yàn, ṣé wọ́n fẹ́ sọ wípé ojú àwọn fọ́, wọn ò rí wípé Gumi ń gbé owó lọ fún àwọn tí wọ́n ń wá kiri? Wọ́n wá lẹ poster wọn síbẹ̀, wọ́n fi phone number síta, ló máa pe phone number kan lọ monitor kan lọ padà nù. Mo tiẹ̀ kọ́kọ́ rò gbà yẹn pé tí bá ti dé ta báyìí, mo cram gbogbo phone number yẹn sọ́pọlọ. Mo ní máa da phone number yẹn síta káwọn èèyàn máa pe àwọn DSS, kọ́ máa sọ fún wọn pé Gumi ni, Gumi ni, Gumi. Mo wá wò pé olórí burúkú ni wọ́n, má jẹ́ kó bá àwọn ẹni ẹlẹ́ni tí n bá try yẹn, gbogbo àwọn tó pè wọ́n yẹn, because the way these people operate, so bad bad as if when they want to track you, no matter wherever you are, they will get you. Kọ́ máa lọ máa track àwọn tó bá ń pè wọ́n, kọ́ máa lọ máa pa wọ́n, because àwọn gangan ni terrorists, àwọn gangan ni kidnapper, àwọn gangan ni bandits. That is why mo ya erase, mo ya format gbogbo phone number yẹn kúrò ní ọpọlọ mi, mo ya gbé Yorùbá Nation síbẹ̀. Náà ewénú lé ewénú kọ́, ẹ wo bí gbogbo ẹ ṣe dà. Ẹni ẹlẹ́ni tó ṣe wàhálà, tó ń lọ sóko, tó ń bọ̀, tí Fúlàní from another village, ẹ ṣàgbọ́n nǹkan tí mo kà fún yín, owó nìyí. Let me read it once again. Wọ́n ní a farmer was reported killed last night on his way home from his farm at Yuba Akoko, Ondo State, by the Fulani from a neighbor village. That is pé village tó súnmọ́ ibi tó wà, wọ́n dẹ̀ lè report wípé òkè ò, Fúlàní tó wá pẹ́ ní nínú àbá yìí o, ibẹ̀ yẹn ló wà o. Ṣèbọba wà ń lù wáì tí wọ́n pàṣẹ wípé ìlú ibi tó wà yẹn o sì tó jẹ́ pé ilẹ̀ Yorùbá náà níbẹ̀, kábíyèsí tó wà níbẹ̀, ẹgbẹ́ iṣẹ́ mi lọ́ba, wípé ọ̀daràn wà nínú ìlú ẹ̀, ó fara ṣoko síbẹ̀ tó dẹ̀ ń pa èèyàn nílùú mi. Kọ́ba tibẹ̀ náà dẹ̀ ṣe kí ni pé ẹ́ iṣẹ́ ọba lélẹ̀, ọ̀rọ̀ ọba sọba ni ó yá, ẹ wá jáde, ẹ mú lọ fún wọn kọ́ lọ ṣèdájọ́ fún. Ṣé wọ́n bí wọn rí kọ́ ṣe bẹ́ẹ̀ lórí irọ́? Wọn tó bẹ́ẹ̀ kọ́ dùn wọn. Integrity ti sọnù. Integrity yẹn ni wọ́n wá bọ́ táǹsì, wọn làwọn ò fẹ́ lose integrity, àwọn integrity tó sọnù kọ́ bá wọn wá. Ní agbára Ọlọ́run, ẹ̀yin bàbá mi, a máa wárí, ikú ò ní pa yín. Wípé ẹ tiẹ̀ lè bọ́ síta, ẹ lè sọ eléyìí, ẹ lè lọ ṣe meeting ìdákọ́ńkọ́ pẹ̀lú aláṣẹ ìkejì òòṣà, olórí ọba aládé, a máa wá integrity yẹn rí. Ẹ̀yẹ ṣàṣe kí ni, ẹ fọwọ́ sí Yorùbá Nation. Tẹ́ bá ti fọwọ́ sí Yorùbá Nation, ogun tó ń jà yìí ti tó, ogun tó ń jà àwa náà ti tán. Wàhálà ta kó sí ti ṣe kí ni, ó ti di bye bye for rédèrèdè. Àtúgbùrò ìyàmọ̀, àtúgbùrò pé wọ́n pa wá mọ́. Ṣé yí ta bá gba Yorùbá Nation, bí ọ̀rọ̀ tí mo sọ ní àárín fídíò yìí ni wípé gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń rí tó ń jọ yín lójú, mọ́tò, ilé, ìyàwó yẹn, ẹ máa rí double double ẹ̀ nínú ayọ̀ àti ìdùnnú tó máa pọ̀ ju tẹ́ ẹ̀ rí nísìn tẹ́ rò pé ìjàyé. Tẹ́ bá gbọ́ òfúnnilédìyẹ fi gbodidi ẹran lọ́wọ́ ẹni, òun ní ipò tẹ̀yìn ọba ilẹ̀ Yorùbá kan wà ń sìn tẹ́ rò pé ẹ ti arrive, ẹ ti bọ́ sínú ayé. Wọ́n ń fún yín lẹ́dìyẹ, wọ́n fi ń gba odidi ẹran, kódà ó tún wá kúrò lẹ́ran, odidi èèyàn ni wọ́n fi ń gbà lọ́wọ́ yín. Ẹ jí, ẹ má sùn. Ẹ̀yin bàbá wa, àní wá yín tí alálẹ̀lẹ̀ Yorùbá gbè yín. Ẹ padà sílé. Yorùbá Nation is the only solution. Káṣẹ kó padà sẹ́nu ọba, kí olóṣèlú máa gbàṣẹ lọ́wọ́ yín, kí Fúlàní wọnú orí ilẹ̀ wa wá kó sáìn ìlú onílùú tó bá wọbẹ̀.
Tọwọ́ bọ̀wé ni pé mo fẹ́ wá gbé nílùú yín, kí security kó tight ní ìlú wa, àwọn international security kí wọ́n wọlé kanlẹ̀. Mo lọ sí police station ní Canada ń bíbà. Mo wọnú police station, mo kàn wò pé ṣé kí n jókòó kí n máa ṣe fídíò bí ní ibi ní ohun tí mo rí ní ibẹ̀. Ẹ má rò bí mo ní case omi ní case o, kò lọ submit nǹkan ni o, torí kò pẹ́ ìyá ayé. Pẹ̀lú ìdùnnú àtayọ̀ mo wọlé báyìí, bẹ́ẹ̀ làwọn ọlọ́pàá tẹ́ bá rí bó ṣe ń ṣe, mo ṣe wò pé nǹkan tí mo fẹ́ wá ṣe, ibo ni kí n gbà, ibo ni kí n lọ, ibo ni kí n set ẹ̀ sí? Mo ṣe wọlé báyìí, mo kàn wò pé ṣé ní police station mo wọ̀ ìṣá ló dàbí paradise. Police station Nàìjíríà, ẹ̀fọ́ ẹ̀jẹ̀ dún, ẹ̀jẹ̀ dún. Mo wá wò fọkàn fọkàn pé ẹ̀dẹ̀ ṣúọ̀ pé police station níbí. Ká ní mi ò mọ̀wé ni, màá ní bí wrong place ni mo wọ̀, but èmi gan ti rí gbàràgàdà látara níta pé police station ni. Mo sì ti rí àwọn ọlọ́pàá pẹ̀lú dressing wọn when they call them for any operation. Ẹ wá wo ìmúra wọn. I wish I could join their force. Kí màá lọ join, tó bá jẹ́ pé mo lè join ní Canada police, màá join. Ẹ wá wo ìmúra, ẹ wá wo how smartness they are. Kì í ṣe ìyẹn ológogoro alákọ̀ọ́ oníkù gbèǹgbè bíi igbá pító ti Nàìjíríà, tó jẹ́ pé tó bá wá pè yín lọ́fíìsì pé ẹgbọ́n kò sí epo ní mọ́tò, wọ́n ṣe máa ti kò síwájú rẹ̀. DPO máa tú bọ́tìnì láṣọ báyìí láyà, ló máa gbé kù gbàgbàgbà báyìí sórí tébù. Kò sí ìyẹn. Ṣáwọn tó fẹ́ protect yín nìyẹn, kọ́ máa pa yín. Mo ń wò báyìí ni pé ẹ ibẹ̀ lọ́lọ́pàá wọ́n ti bí mi, "Hi, can I help you? Hi, can I help you?" Kíkan tó pé "Hi, can I help you?" ẹlòmíràn tuntun ti gbé. Mo wá wò báyìí pé táwa ní dáná nu yín. Mo ní, "Yes, you can help me," pẹ̀lú fàájì àti ìdùnnú kọ́ báyìí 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 ni mo wá ṣe. Wọ́n ní, "Okay, you can go this way," with joy. Ibi tó tún ní kí n go, mo tún débẹ̀, mo tún bá àwọn èèyàn. Mo tún wò pé ta ni mo fẹ́ lọ bá báyìí. Mo tún wò báyìí pé àbí kí n lọ báyìí, àbí báyìí ni, àbí báyìí. Ibẹ̀ lobìnrin kan tún ṣe ṣe, "Hi, hi, can I help you?" Mo ní, "Yes, you can help me," pẹ̀lú dùnú àtayọ̀. Mo déwájú ẹ̀ báyìí, ní, "What can I do for you?" Mo sọ ohun tí mo wá ṣe. Ó ní, "Just a minute, just a minute." Yẹ kò kọjá a minute, pápápápápápápá, ó bá mi wo ohun tí mo wá ṣe ń bẹ̀. Ó ní, "Fine, let me have this, let me have this." Mo fún ní nǹkan tó fẹ́. Ó dẹ̀ pápápá, ó dẹ̀ dá nǹkan mi padà fún mi. Ó ní, "Done." Ẹ́, mo ní, "Done," láì ṣe pé mo sanwó. Ẹ̀yin wèrè ti Nàìjíríà, mo bá gbé case lọ, mo bá máa kọ statement, wọ́n á ní ò sanwó. Mo bá fẹ́ pọlọ́pàá kó wá lọ bẹ́ẹ̀ wò nǹkan, wàá sanwó. Wọ́n á tún ní oore epo sí mọ́tò. Ṣé ìlú nìyẹn? Wọ́n á ṣe kù gbẹ̀ngbẹ̀ngbẹ̀ngbẹ̀. Wọ́n ò mú nǹkan gidi o. Èyí tí ò mọ ẹmu, burúkutu ló mu. Burúkutu òun ló wà nínú kùnyìn àtẹmú, kò ń ṣọtí gidi. Ṣèbá ọlọ́pàá tó bá gbowó gidi ní òmọtí gidi. Lẹ́nu duty báyìí, wọ́n á gbèsè sí oní sachet sọ́wọ́, wọ́n máa jamu. Ẹ lọ sí police station Nàìjíríà, nínú compound wọn láàárọ̀ kùtùkùtù, ẹ bá sachet sí pẹlẹbẹ, ẹ bá ní gbogbo inú compound ọlọ́pàá ni, àti sìgá. A máa rùn fún ẹ̀jẹ̀ dún, ẹ̀jẹ̀ fọ́ ní gbogbo ara ògiri bálabàlà. Mo ṣe tán báyìí, mo tún jáde, mo tún kọ́kọ́ wò pé àṣé mi ní dúró kí n ṣe fídíò olùbí bàbá yìí. Wọ́n tún ṣe ibi tó yẹ pé tó bá fẹ́ jókòó sínú ilé, you will sit inside the compound. Inú compound ọlọ́pàá, wàá gbatẹ́gùn. Ibẹ̀ ni mo jókòó sí tí mo ti ń pe àwọn ọmọ pé tó mo mà jáyé foreign police station tí mo wá o. Ni mo bẹ̀rẹ̀ sí ní gist àwọn ọmọ inú ọ̀dọ̀ wọn bẹ̀rẹ̀. Mo jókòó sí o tí mo ti fẹ̀, tí mo fẹ̀, tí mo ń gba AC tútù sórí, tí mo ti ń make call pé tó mo jáyé foreign o, ayé kan tún wà ń bí o ní police station. If you want to go there and relax, you are free to go. Wàá lọ sínú compound níbẹ̀, wàá rọra jókòó, wàá gba tẹ́gùn tó fẹ́ gbà. Wọ́n ti ṣe àwọn kíní chair oní block, wọ́n ṣe síta tó máa jókòó sí, tí wàá ra ṣe nǹkan tó fẹ́ ṣe, wàá dẹ̀ get out. Kò sẹ́ni tó máa disturb ẹ. Wọn ló dẹ̀ ní misbehave, ò ní ṣe wọ́n ràn wọ́n bí epo gbóná. Wàá rọra ṣe jẹ́jẹ́, wàá dẹ̀ lọ. Ṣé irú ẹ̀ wà Nàìjíríà? Bọ́lọ́pàá bá arrest ẹ, wá ní o jókòó sílẹ̀ ńlẹ̀. Bí wọn arrest ẹ, bó mú report lọ, ilẹ̀ ńlẹ̀ ní wàá jókòó sí àbí kò dúró. Ṣé gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn? Now tell me, what are you proud of in your country? Kí lẹ lè fi proud ní ìlú yín, ìlú tẹwà, ìlú burúkú? Nothing, nothing, kò sí. Ẹ̀yin bàbá wa, ọlọ́wọ́ bá yín dá integrity tẹ̀fẹ́ lù sí, ọlọ́wọ́ bá yín dá padà o. Onísọnù gbé o.
Bó ṣe jẹ́ nìyẹn. Gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, tí ẹ bá fẹ́ ra body cream, body soap tó mú yes yes yes, tó wà pa gidi láti iléeṣẹ́ Danari Skin Care, ẹ jọ̀ọ́, ẹ pè mí lórí WhatsApp number tẹ́ wò lójú screen yìí. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ tún body yín ṣe, fẹ́ tún skin yín ṣe, ẹ fẹ́ kí wọ́n mọ̀ pé yes, ẹ yàtọ̀ sí wọn jọ, ẹ yàtọ̀ sáwọn pàǹtí ẹ yàtọ̀ sáwọn pàǹtí ẹ̀yọ̀, ẹ yàtọ̀ sáwọn onírọ̀mù, ẹ yàtọ̀ sáwọn ẹni tí ò gbádùn. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra cream tó dáa, ẹ pè mí lórí WhatsApp number mi kí n fún yín ní phone number iléeṣẹ́ Danari Skin Care. Phone number iléeṣẹ́ Danari Skin Care, òun ló lè ṣe o. Gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, tẹ́ fẹ́ ra cream, tẹ́ fẹ́ tún body yìí ṣe, tẹ́ fẹ́ look good, tẹ́ fẹ́ look beauty, tẹ́ fẹ́ look gorgeous, ẹ pè mí lórí WhatsApp number mi. Ẹ jẹ́ kí n fún yín ní phone number. Gbogbo ẹ̀yin tẹ́ bá wò pé à, mo dẹ̀ like bí Lady K ṣe ń glow yìí o, kí láṣìírí ẹwà Lady K? Ẹ wò ó, tẹ́ bá ń gbọ́ no going back, àṣírí ẹwà mi nìyí. Wọ́n ní product yẹn lóríṣiríṣi. Tẹ́ bá ṣe fẹ́ kí skin yín kó ṣe rí, òun ló ṣe máa fún yín ní product tẹ́ máa lò. This is face cream. Face cream ni, face cream ni èyí tó máa bá yín ní face mu, òun ló máa fún yín. Èyí tí ẹ bá fẹ́, bóyá ẹ fẹ́ kí face yín kó pupa ju ti Lady K lọ, èyí tó máa fún yín wà. Tó bá jẹ́ pé à bí face Lady K ṣe rí òun lẹ ṣe fẹ́ kí face yín rí, òun tó máa fún yín wà. But èyí tẹ́ bá wò pé bí mo ṣe wà yìí òun lẹ fẹ́, ẹ lọ fún Platinum set, both the body soap, the body cream, the face soap and the face cream. I so much love it. Ah, mo like ẹ, ó pọ̀ jù. With the face cleanser òun ni. This is the face cleanser. Ẹ pé mo ti fẹ́ lò tán, kẹ má wò bóyá kì í ṣe nǹkan tí mò ń lò ni mò ń polówó fún yín. This is my face cleanser. Ṣé ti rí? Ẹ jẹ́ n gbé súnmọ́ kámẹ́rà dáadáa. Ṣé ti rí pé ó ti fẹ́ tán? Mò ń gí lò ní, mi ò lè wait kí mi dé. Wọ́n ti bá mi send mi, ó wà lọ́nà, kò tí kúrò Nàìjíríà. Ẹ mo fẹ́ pack ẹ̀ máwọn ẹrù tí mo fẹ́ gbé wá ni, so that mi ní ṣe wàhálà púpọ̀. So very nice product. Ẹ̀yẹ ṣáà sọ fún wọn wípé tó bá jẹ́ bí mo ṣe wà yìí lẹ fẹ́, ẹ sọ fún wọn pé ẹ fẹ́ set tí Lady K lò, which is Platinum set. Platinum set, gbogbo skin yìí máa mọ́dọ̀gba. Eléyìí sì yìí, mi ì lo fóònù tí kámẹ́rà ò gbádùn, mi ò dẹ̀ lo filter. Mo fi ọba tó ní ẹ̀mí mi búra, no filter, no filter. This is Platinum set and this is the face cream. I so much love this face cream. Tẹ́ bá rí ẹ pé mo ti lò tán, but this face cream, if you want your face to look like this, go for this and the face soap and the face cleanser. Tí ẹ bá ṣọ́ra gan, tẹ́ bá lò dáadáa, face yín máa jáde jù báyìí lọ. This set pẹ̀lú face soap ẹ̀, ṣé wàá rí face soap yẹn? Wọ́n ní colour white, wọ́n ní colour pink, ìkọ̀kan náà ní gbogbo ẹ̀, ó kàn ní colour colour ni. So ẹ lè order fún face soap yẹn, kẹ́yìn kan máa wò pé ah, but face soap ti máa rí lọ́wọ́ Lady K white ni, kò mean ó lè jẹ́ pink lọ́ máa send sí. Irú tó ń bọ̀ lọ́nà fún mi sí pink ni. And my face soap ó ti tán sí yìí, more than 3 weeks tí face soap mi ti tán. So I'm only using my body soap ni mo dẹ̀ tún lò fún ojú mi. Mo dẹ̀ ń lo face cream sí, and this face cream gan ó ti fìdí jálẹ̀. So eléyìí ni mo kàn ra fi ń top ẹ̀ díẹ̀díẹ̀. This face cream ni mo fi ń top ẹ̀. Ṣẹ́rí face cream wà fún ẹ̀yin tẹ́ ẹ̀ bá fẹ́ mọ́tò mi, tí ẹ̀ fẹ́ mọ́tò mi, ẹ̀ fẹ́ mọ́tò mi, ẹ kàn fẹ́ máa ra máa maintain ní colour yín. This one is for maintain your skin and the body cream. It's not going to add to your skin color. It's not going to add to what? To your skin color. It's just for you to maintain your normal skin. Mo máa ń ṣàlàyé fún ẹ̀yin èèyàn dáadáa. If you want to maintain your normal skin, go for this Luxurious Goddess cream. Both the face cream, the body soap and the body cream. Luxurious Goddess. Pé ẹ fẹ́ maintain natural skin yín. Ẹ̀yin tẹ́ bá mọ̀ gbà tí mo wà Nàìjíríà, this is the one I'm using for my natural skin to maintain it. Kó má change. Is this you will go for. But if you want it to change, kó tún look fine dáadáa bí eléyìí tí face mi gbé jáde, You can go for this. That is why I'm using this. Tẹ́ bá tún wá fẹ́ kó tún wá dájú tí Lady K lọ pé Lady K wò ó fáìjọ kó gbé ọ̀rọ̀ kúrò ńbẹ̀, ojú ẹ bá wo, wọ́n tún ní ìtẹ́ máa lò. Wọ́n ṣe kí ni? Wọ́n ní ìtẹ́ máa lò. Tẹ́ bá wo face mi, tẹ́ bá wo ọrùn mi, tẹ́ bá wo ọwọ́ mi, ẹ rí pé the same colour ló gbé wá, the same colour ló gbé wá. So wọ́n ní ìtẹ́ tún máa lò tó tún máa gbé colour yẹn jáde. Wọ́n ní oil, mo ní oil yẹn bí mi ò lò. Ẹ̀yin tẹ́ bá ti follow mi láti bí some month ago, láti bóyá bí 4 months, ẹ rí pé oil yẹn ò kúrò bí tó wà. Tí bá sọ fún yín pé mi ò lò, mi ò lò nìyẹn, because tí n bá lò ó, mo máa dòyìnbó. Bí ìdẹ̀fẹ́ dòyìnbó, káwọn ìyá láàánú mi má lọ bínú pé ìgbà wo ló wá dà báyìí. So mi ò fẹ́ dòyìnbó, that is why I'm not using it. Tí n bá léèyàn tí mo lè dash lọ la, will dash it out. Ṣẹ́ ti rí? Ṣẹ́ ti rí? Kálẹ̀ lómi ni a ti lò ó, màá ti di ta ló pupa jù náà àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ orí social media náà, màá ti pupa ju gbogbo wọn lọ, màá ti dòyìnbó gidi. But I don't want that. I just want this. That is why I prefer this. Even the cream, face cream tó bọ̀ fún mi tí mo máa ń lò tẹ́lẹ̀tẹ́lẹ̀ nìyí. Mo sọ fún wọn, mo ní, "I don't want this, I want this platinum because I so much love it." Eléyìí kàn wà fún maintain your colour, your normal colour, but ta díẹ̀ sí òun lélẹ̀ wà fún. And I love this. Ta díẹ̀ sí, ẹ mọ̀ pé mi ò ní parọ́ fún yín, ta díẹ̀ sí colour ẹ̀ òun lélẹ̀ wà fún, and it's working perfectly. So they have the body soap, they have the body cream, they have the face soap, they have the face cream. Platinum set, platinum whitening cream òun nìyí. It was written in his body, same thing, the cream. So irú cleanser yìí sí, irú eléyìí sí, luxurious quick whitening cleanser. I think it's from this set, but I'm also using it. Gbogbo ẹ̀ ló wà pa. So èyí tẹ́ bá ti fẹ́ bẹ̀, ẹ gbá mi láago. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ̀yin tẹ́ bá tún wá fẹ́ ra product ilé iṣẹ́ TL Natural Herbal, gbogbo ẹ̀yin tí jẹ̀díjẹ̀dí ti gba Sátidé lọ́wọ́ yín, gbogbo ẹ̀yin tẹ́ nídìí product tẹ́ lè lò fún jẹ̀díjẹ̀dí, ẹ jọ̀ọ́, ẹ pè mí. Ẹ̀yin tẹ́ nídìí ti manpower, ẹ pè mí. Ẹ̀yin tẹ́ nídìí ti back pain, diabetes àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ̀yin náà ṣe kí ni? Ẹ pè mí. Product wà tẹ́ máa lò tó ṣe kí ni, tó mú yes. Ojú òní tì wá. Ẹ̀yin tẹ́ bá fẹ́ support ministry mi, my WhatsApp number òun lẹ́ ń wò lójú screen yìí. Gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin aláàánú mi, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ojú òní tì yín o. Ẹ jọ̀ọ́, I need help, I need help gidi. So if you know you want to help me, please and please, ẹ message mi lórí WhatsApp, ọkẹ pè mí, ẹ lè ràn mí lọ́wọ́. Ojú òní tì yín. Ìṣe o.